Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Pam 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 pam. Ah, báwo mo ṣe wá ṣàyàkẹrẹ báyìí? Báwo mo ṣe wá ṣàyàkẹrẹ báyìí? Sorry. As you all know, as you all know, as you all know, as you all know. As kí ló fẹ́, kí ló ṣẹlẹ̀? I'm doing video.
I'll talk you.
Come, come here, mama. I'm doing video. Come. Good night.
Bye.
Sweet dream.
You too.
Love you.
Love you too.
Please don't fight. Má jà o. Àwọn ọmọ wọn ń Kòròdú. Àwọn ọmọ wọn. Kí ni mo lọ ń tẹ̀ yìí? Ó rí i pé mo ṣẹ̀ṣẹ̀ ń bẹ àwọn ọmọ wọn Kòròdú kọ́ máa jà. Àwọn ọmọ wọn Kòròdú tó máa ń jà. Adébáyọ̀ Lateef, how are you? Yeah. Hi guys. If I ever got to girl, I'm sorry. Ìdí nọ́ọ̀nì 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 sọ́lọ́ ṣáàgì. Anything ní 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 turn me on. Sangini ní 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 tani ní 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 ti sábò. Hi guys, ẹ kálẹ́ o. Thank you so much. The other phone mi yẹn ń kọ́ ọkọ ẹ̀ kékeré yẹn. Ẹ kálẹ́. Ṣàlàáfíà lẹ wà. Ṣé ẹ̀ ń rí mi ṣá? Hi guys. As you all know, today is Florida's birthday. Today is Ọba Ṣetán Maku. Oh, ah. Today is Ọba Ṣetán Maku. Olúwa fòpin sẹ́gàn mi. Florida Àbẹ̀bí. Ẹ jẹ́ ká kọ́kọ́ play ẹ̀ nà. Ń bọ̀ ká wá ṣe ṣó wa. Gbépo sí mo wá fún un. Gbépo sí. Mo sọ fún Yèyé Mẹ́ṣọ̀. Mo ní Yèyé Mẹ́ṣọ̀ gbépo sí máa kí Florida o. Mo sọ fún wọn, ẹ jẹ́ àgọ́.
Happy birthday to you, Olúwa fòpin sẹ́gàn mi. Florida Àbẹ̀bí, ọmọ alájà òjèyè mẹ́ṣọ́. Happy birthday to you, Olúwa fòpin sẹ́gàn mi. Florida Àbẹ̀bí, ọmọ alájà òjèyè mẹ́ṣọ́. Ọba ṣetọ́mákù, Ọlọ́run ìwọ ni lórí ayé Florida. Àbẹ̀bí làwà, ọmọ Lizzy Anjorin, happy birthday to you. Ọmọ Alhaji Lateef olówó. Great fan olólùfẹ́ ọmọ dàrẹ́ lónìí gbàdúrà fọmọ ológo. Ìyẹn àwọn ti United States. Wọ́n ní ìkí ẹ̀ ó Florida kí n tún kí mọ dàrẹ́. Ọmọ wọn nìbàdàn yọ ilé. Ọmọ Ìbàdàn tó mèsì ọgọ. Ìbàdàn nílé Olúyọ̀lé. Ọmọ àjòrò sùn. Ọmọ àjẹgbíyó. Ọmọ àfikàrà fọ́rin mu. Ìbàdàn níbànisọ̀rẹ́ àìlọ́sọ̀gùn. Ìjà gbóró níjà Ìbàdàn. Agbọ́sásá ogun má má sa. Agbọ́yàyà ogun má ṣe yà ni wọ́n kí wọn nílé bàbá rẹ̀. Florida wá dàgbà wá yànjú. Wàá ṣe mẹ́ni mọ̀ yẹ̀ nílé ayé. Ibi tí màmá rẹ̀ òde, ibi tí bàbá rẹ̀ òde. Ní rere, wàá débẹ̀ wàá tún jù bẹ́ẹ̀ lọ. Àṣẹ ni lórí ayé òníṣẹ́ lórí. Àwọn arógo ṣáájú ológo. Lórúkọ Olúwa, wọn ò ní panógo tì rẹ̀. Wàá dirú wàá digba. Láàrin ẹgbẹ́ láàrin ọgbà. Oníjàwé rere.
Àbẹ̀bí o, wàá máa dàgbà sí nínú ọgbọ́n àti nínú ìmọ̀. Florida, wàá wúlò fẹ́ bí, wàá tún wúlò fórílẹ̀-èdè rẹ. Ogun ò ní borí ẹ láyé, ó ní ṣàkóbàtà fáwọn ẹgbẹ́ rẹ. Ayé ò ní fi ẹ́ gbomi lójú àwọn òbí ẹ, ọ̀tá ò ní fi ẹ́ yaró lára mọ̀dà rẹ. Florida, wàá ṣọ̀pọ̀ ọdún láyé, wàá dààmú yọ̀gàn ọmọ.
Yeah, ẹ jẹ́ ká tún play second jingle tó bá wa ṣe fún Florida. Ń bọ̀. Ẹ jọ̀ọ́, mò ń bọ̀. Àǹtí Yinka náà ṣe jingle fún.
Òṣùbà rẹ̀ rẹ̀ o, òṣùbà rẹ̀ rẹ̀, òṣùbà rẹ̀ rẹ̀, òṣùbà rẹ̀ rẹ̀ o. Mo gbé ọ̀gá o. Happy birthday to you o. Olúwa fòpin sẹ́gàn mi Àbẹ̀bí.
Yes,
Florida, ọmọ yèyé mẹ́ṣọ́ o.
Ọba ṣetán mákù.
Ọba ṣetán máa kú o.
Mo like orin yẹn, orúkọ yẹn gan.
Wá ṣọ̀pọ̀ o. Mo kí ẹ kí ẹ wo alájà yèyé mẹ́ṣọ́. Wọ́n ń pè ní Lizzy Anjorin tó kárí ayé.
Aya Lawal, Mr. Lawal.
Narias, mo kí ẹ dáadáa. Big fan rẹ láti US lónìí kí ẹ sílé.
Bẹ́ẹ̀ni.
Ó tún ní kábẹ́bì ọlọ́jọ́ ìbí òní. Ẹ̀yin méjèèjì ẹ máa dá kọ̀jọ́kọ̀jọ́ torí Ọlọ́run. Ó yá wá gbọ́ pé yèyé mẹ́ṣọ́ ijó ti yá. Àbẹ̀bí ijó ti yá. Ọlọ́jọ́ ìbí bọ́ ságo. Ó bẹ̀rẹ̀ jù. Èmi bá ti gbé sí adé ijó rẹpẹtẹ.
Madam Gaza, ẹ kálẹ̀ o.
Ó wá sọ wípé happy birthday to you, Florida. Many happy returns, ọmọ alájà o. Àbẹ̀bí o, more years to you. Today is your day, wá ṣọ̀pọ̀ láyé.
Eva.
Ó yá ìgbà ọdún ọdún kan lọ́la sátì lókè ní Àbẹ̀bí Florida ọmọ alájà ni o. Olúwa fòpin sẹ́gun ọmọ yèyé mẹ́ṣọ́ o wá dàgbà wá tún yanjú o wá dàgbà wá tún yanjú. Ó wá ní pé ọmọ mi á dàgbà àkúkú yanjú Florida á dàgbà láyé o ibi tí bàbá rẹ̀ ò dé ibi tí màmá rẹ̀ ò dé wà á débẹ̀ wà á tún jù Yèyé mẹ́ṣọ́ ló ní ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi.
Ẹ̀yà. Ẹ ti débi. Eva.
Ọdọọdún ló ń sọ pé ní kókó ọmọ. Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́.
Ẹ kálẹ́ o, ẹ kálẹ́. Ẹ̀yin tí Facebook, ẹ kálẹ́. Ẹ̀yin tí TikTok, ẹ kálẹ́.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ o, ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́. Ọdọọdún ló ń sọ pé ní kókó ọmọ.
Ọ̀gẹ̀dẹ̀ wẹ́wẹ́ ló kó bá mi. Ọdọọdún ló so ẹ̀ka kókó ọmọ.
Nítorí yèyé mẹ́ṣọ́, àwọn tiẹ̀ láti UK tán ní kí ẹ dáadáa. Wọ́n gbọ́ àwọn tiẹ̀ wọ́n ń kí ẹ, ẹ wọ́n ń kí ẹ.
Ah!
Yèyé mẹ́ṣọ́ tí mo kọ́kọ́ rí.
Ẹ̀dẹ̀ ní mi mọ́jó, eh.
Lizzy Anjorin, gbogbo ọ̀rọ̀ tiẹ̀ á dayọ̀ o. Ó yá gbọ́, ẹ̀pẹ́ Lizzy Anjorin.
Lizzy Anjorin. Eba.
Màmá oní gold, alájà yèyé mẹ́ṣọ́.
Ìyá oní diamond.
Ẹ̀pẹ́ Lizzy Anjorin.
Ẹ fi diamond sí.
Lizzy Anjorin. Ó máa bá wọn ṣàmọ́dún.
Ti fi kéjì ẹ̀ lẹ́ o.
Ó máa bá wọn ṣàmọ́dún. Wà bá wọn ṣàmọ́dún. Gúnugún ikú léwe òwò dandan.
Wá dàgbà wá darúgbó dandan.
Àní gúnugún ikú léwe òwò dandan.
Dandan. Wá dàgbà wá darúgbó dandan.
Yèyé mẹ́ṣọ́ ló ní, mo dúpẹ́ Olúwa.
Hey, pé mo ní ọ láti máa sábà. Eba.
Mo dúpẹ́ Ọlọ́run pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Ẹ o.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi sígbó.
Bẹ́ẹ̀ni, àwọn olórí burúkú haters, àwọn olóṣì, àwọn bíi gbé pósí, gbé pósí olófo, Gbé pósí.
Ọpẹ́lọpẹ́ rẹ, ayé ìbá ti kẹ́rù mi dànù. Òyìnbó ó dàbí.
Pé mo ní ọ láti máa fọ̀rọ̀ lọ.
Ọlọ́run òyìnbó ó dàbí.
Àwọn bíi gbé pósí.
Láti máa fọ̀rọ̀. Níbi wàá gbọ́, wọ́n ṣe bó ní múre bọ̀ wálé o.
Irọ́ lọ̀tá ń pa múre bọ̀ wálé. Gbé pósí.
Yèyé mẹ́ṣọ́ number one tó jẹ́ Lizzy Anjorin ọlọ́lá mo bá ròde.
Gbé pósí how market.
Ó tún wá ní
Yálà ìyá ẹ̀.
Àlàyé bàbá ńlá ọ̀gá ńlá ó dúró tán ó dúró tán ó dúró tán ó dúró tán.
Kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá o? Kí ló gbé fọlọ́run
tó fi dá ẹ lọ́lá?
Ló ṣe Indomie fọlọ́run ni.
Wọ́n ti ẹ̀ ṣe kankan.
Indomie fọlọ́run ni.
Ọlọ́run jẹ́ Indomie, ọpẹ́ ló jẹ́.
Ló ṣe Macaroni fọlọ́run ni.
Today is Florida birthday. Ọba ṣetán máa kú.
Ẹ bá mi dájú ẹ̀. Lizzy Lizzy Anjorin, alájà tí a gangan, yèyé mẹ́ṣọ́, CEO Luxury Fabric, Gold Diamond, mo kí ẹ síbẹ̀.
Àti
Màmá tó bí Florida yẹn gangan o.
Mo máa play ẹ̀, mo dẹ̀ fẹ́ play ẹ̀ tí bá parí show ni o.
Olórí Àtúngbàgbé oníkọ̀ ẹ lọ́la sátì lókè lọ́ba gangan.
Kálẹ̀.
Tá máa gbádùn ní tìyẹ, Lizzy Anjorin. Tá máa gbèsè lọ́kọ̀ọ̀kan, kí ẹ dáadáa. Tó bá rí bẹ́ẹ̀, ó yá, kí ló dẹ̀ dé o? Kí ni yóò ṣe? Kí ló dẹ̀ dé o?
Kí ni yóò ṣe?
Ee, wọ́n fi ń bínú ògo. Àwọn ẹlẹ́gàn wọ́n fi ń bínú.
Àwọn olórí burúkú ló bínú ògo.
Wọ́n fi ń bínú ògo.
Gbé pósí, come over here.
Wọ́n fi ń bínú ògo. Ó wá ní you be my strength when I am weak.
Àìsí máa ní ẹ̀lẹ́ o.
Ìwọ a máa jẹ́ agbára fún mi nígbà tó bá fẹ́rẹ̀ mí ọkọ mi. My God, you will be my strength when I am weak. Oh. You will
Ha! Hi guys, welcome on board. Àǹtí ká mo máa play orin yín, òun ni mo fẹ́ fi kásẹ̀ ńlẹ̀, ṣó ti yín? Ẹ calm down. A mọ̀ pé ẹ̀yin ni godmother Florida, kò sẹ́ni tó ń gbà lọ́wọ́ yín. Ẹ̀yin ni godmother Florida, eégún ńlá ní kẹ́yìn gbàlẹ̀. Ẹ calm down, ẹ calm down. Ijó yìí pọ̀. Wọ́n ní ijó yìí pọ̀, ó gbọ́dọ̀ pọ̀ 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 pọ̀. Ó gbọ́dọ̀ pọ̀ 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 pọ̀. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́ fọlọ́run. Abẹ́rẹ́ ọmọ àná, ẹ̀rí ọ̀rọ̀ ọmọ àná, táwọn kan ní kò ní di 7 days nígbà tí yẹ ẹ̀ bí. Ìgbà tó bí ọmọ yìí sáyé, ọmọ yìí ti mọ̀ pógún láyé, ó yà dira gbogbo wọn wá, àwọn olórí ibú. Ó yà dira gbogbo wọn wá. Bó ṣe bí ọmọ ìgẹ́lẹ́bà ìwòyí last 4 years lábẹ̀rẹ̀ sí ní gbáriwo. Èmi ní tí àjọ yìí ń gbọ́kọ̀ ẹ̀. Èmi ní tí àjọ yìí ń gbọ́. Bó ṣe bí ọmọ yẹn gẹ́lẹ́ ìwòyí last 4 years ni o. Lákàn gbọ́ lórí social media by this time náà láti gbọ́ lọ́wọ́ alẹ́ báyìí. Èmi ní tí àjọ yìí ń gbọ́kọ̀ ẹ̀. Biscuit ₦5 ni mò ń rà fáwọn ọmọ. Mi ìrówó ra omi, mi ìrówó ra sweet, mi ìrówó ra biscuit. Èmi ní tí àjọ yìí ń gbọ́kọ̀ ẹ̀. Láriwo bá tagè, lábá tún gbọ́ lórí Facebook ipe ọmọ àwọn ò ní kíje, ọmọ àwọn ò ní dúró ṣèkó mọ́. Bó ṣe wọ́n dá pósí lọ́tún, lọ́wọ́ dá pósí lọ́sì fúnra wọn, wọ́n dá ogun àfọwọ́fà lọ́wọ́, dá ogun àṣeèrí. Bó ṣe wọ́n dá ẹ̀wọ̀n lọ́wọ́, dá orí ibú lọ́wọ́, dá àṣetì lọ́wọ́, dá àgbákò. Gbogbo nǹkan tọ́wọ́ dà inú yàrá wọn ló sọlẹ̀ sí. Gbogbo ẹ̀ bá ṣeré gí, ó bá bá ẹlẹ́dàá wọn lé lọ́jọ́ náà lọ́hùn. Ọmọ òun dà báyìí, òun rè òun là ṣe bẹ́ẹ̀ di ẹ̀ lẹ́nìí báyìí. Odindi ọba ọmọ, ọmọ tó ti dira wá, ọmọ tó ti mọ̀ pé lórí burúkú ló pọ̀ lé ayé yìí, ó ti ya di ìdà, ó ti di sọ́ọ̀dì, ó ti ta gbogbo wọn lọ́fà, gbogbo wọn bẹ̀rẹ̀ sí ní kàn àgbákò. Ìbí tó sọ pé èmi ní iṣẹ́ àjọ yìí gbọ́kọ̀ ẹ̀, èmi ní iṣẹ́ àjọ yìí gbọ́kọ̀ ẹ̀, wọ́n dowó lé, wọ́n dáwó pé kọ́kọ́ lé fòdìdí mọ́ roughly hundred, roughly more than 200 million, kò rí lé gbà, gbogbo ẹ̀ bọ́sà ṣe tì. Èmi tó sọ pé èmi ní iṣẹ́ àjọ yìí gbọ́kọ̀ ẹ̀, èmi ní iṣẹ́ àjọ yìí gbọ́kọ̀ ẹ̀, wọ́n ti sọ pé wọ́n ra mọ́tò ẹ̀ẹ̀mejì ló ra mọ́tò tá gbọ́ pàràrà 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 ooo ló ń jó ló ń fẹ́ǹtì. Àṣẹ kàràmọ́ la rí ara ìdà tí Florida dì wáyé náà nìyẹn pé gbogbo yín tẹ́ forúkọ mi gbowó, ẹ máa ṣàṣedànù ni, ẹ máa ṣà àtàwọn tó dáwó, àwọn yẹn náà wá dáwó àṣedànù. Láàrin mọ́tò látúbọ̀ ẹjẹ́ lọ Canada, látúbọ̀ pàràrà Canada láṣẹ press conference àtúrí Canada, ah, Florida ó dira wá, ó dira wá. Àwọn olórí burúkú wọ́n fọmọlọ́mọ gbawó roughly more than 500 million lọ́gbà, gbogbo ẹ̀ padà wọ́ mi ni. Ẹ wo, Ọlọ́run máa mú wa, Olúwa máa mú wa, wọ́n mi Olúṣọlá. Èmi ní sàǹjọ́yìn gbọ́kọ̀ ẹ̀, èmi ní sàn gbogbo àwọn ará Amẹ́ríkà Fi ìtara àti tẹ̀m̀bẹ̀lẹ̀kun àti ẹ̀tanú tó fi dáwó, àtàwọn ará London, àtàwọn ará Canada, àtàwọn ará Nàìjíríà, more than 500 million lọ́dá. Níṣẹ́ látẹ́gùn, níṣẹ́ ló fẹ́ gbogbo ẹ̀ lọ fẹ́wù. Adúpẹ́ fọlọ́run, adúpẹ́. Mọ̀mọ́ Olúṣọlá, ṣe ìyá mi. Adúpẹ́ fọlọ́run wípé èròǹgbà ọ̀tá òṣèlú ayé wa tiwa ló ṣẹ́nu ayé àwọn ọ̀tá. Florida, Florida, agbára Elédùmarè, wàá ju ìyá ẹ lọ, wàá ju bàbá ẹ lọ. Wọn ò ní fi ẹ́ ṣàwátì, èmi ò ní fáwọn tèmi ṣàwátì. Bí bó ṣe wá fẹ́ kó rí fún ẹ láyé, kó rí bẹ́ẹ̀ fún àwọn ọmọ mi lágbára Ọlọ́run. Àrídùnnú ló jẹ́ sí ìyá ẹ o. Elédùmarè ò ní fi ẹ́ pa ìyá ẹ lẹ́kún. Gbogbo ẹnikẹ́ni tó bá fojú aburú wù ẹ́ bó ṣe dira wá yẹn sórí gbogbo àwọn tó ti fi ẹlẹ́dàá ẹ̀ gbowó láti pàtó ti bí ẹ tẹ́ pé wíwá yí ẹ ló ń bí wọ́n nú o, lọ́sẹ̀ gbógun ti yẹ ẹ o. Florida, wíwá yí ẹ ló bí wọ́n nú. Wọ́n ò dẹ̀ mọ̀ pé ó dira wá, wọn ò fura ni. Ká ní wọ́n fura ni, wọ́n láwọn ọmọ Ísírẹ́lì ṣègbè sínú òkùnkùn pa nígbà tó ń lé àwọn ọmọ Fáráò lọ. Wo wọ́n sì gbogbo wọn ti ṣe gbogbo àwọn tó dáwó lórí ayé ẹ̀. Wọ́n ní wọ́n fẹ́ kọ́lé ẹ̀ẹ̀mejì láti gbọ́ lórí Facebook, á ti ra mọ́tò, á ti ra mọ́tò, kódà àrítáyà kẹ̀kẹ́. Ayé kan kí wọn congratulation lójú àlá ni, kò ṣẹlẹ̀ reality, dream that never come true. Ee, ó lọ fà, ee, ó lọ fà. Ah, Ọlọ́run ṣe rí ọmọ yìí tó bá mọ orí tọmọ ìgbé wáyé ni. Ẹ wo ẹ kọ́ àṣedànù, ẹ tún bẹ̀rẹ̀ o. Florida ti pọ́dún 4 lẹ́nìí. Ọdún 4 lẹ́fi ṣòwò àṣedànù, ọdún 4 lẹ́fi ṣòwò àṣedànù. Ee, mi ò ríru eléyìí láyé mi. Ah, kọ́ sọ pé ìyà ń jẹ èèyàn, kọ́ dẹ̀ gbà sórí social media kí gbogbo àgbáyé dẹ̀ dáwó fún, kówó yẹn má fùnà, ká afẹ́fẹ́ tún gbé owó yẹn lọ. Afẹ́fẹ́ ló gbé lọ o. Ibi tó afẹ́fẹ́ gbé owó yẹn lọ àti ẹ̀ rí àárí àwọn tó gbowó àtẹni tó gbowó fún, gbogbo ẹ̀ níṣẹ́ ló pòórá bí afẹ́fẹ́. Ó orí ọmọ yẹn, ọmọ yẹn dira wá, ọmọ yẹn dira wá. Tẹ bá dẹ̀ rí ọmọ Florida yẹn, ẹ mọ̀ pé àkàndá ọmọ ni. Tẹ bá rí Florida, ẹ̀yin tẹ́ ẹ̀ tí ì rí, ẹ pray kẹrí o. Tẹ bá rí, ẹ ṣáà fọwọ́ kàn. In next 7 days, ẹ wá thank me later. Ìwọ tó bá gbé ọwọ́ burúkú wá, o máa gbiná o. Ìwọ tó bá gbé ọwọ́ burúkú tó mọ tí tẹ bá ti rí Florida, ẹ fọwọ́ kàn. In 7 days, kẹ thank me. Ìwọ tó bá lọ gbé ọwọ́ òṣì, ọwọ́ òfò, ọwọ́ ìbànújẹ́ wá, ó máa gbiná ni o. Ẹ ti mọ̀ pákàndá ọmọ ni, àkàndá ọmọ ni mo sọ fún yín. Tó bá lọ gbọ́ ọwọ́ òṣì, ọwọ́ òfò, ọwọ́ ìbànújẹ́ ẹ̀ tó yẹ pé kó gbé sílẹ̀ nínú ilé ẹ jẹ́jẹ́, tó bá lọ gbá pé fẹ́ fi kan, ó máa gbiná o. But ìwọ tó bá ní good, tó bá ṣàtìrí ṣáà pé, "Florida, pray for me. In 7 days, come and thank me later." Ó lọ fà. Wọ́n ti wà tí wáyé ọmọ yẹn, òun náà ṣe gbógun tìyẹ́ ẹ̀. Wọ́n ti wà tí wáyé ẹ̀, òun náà ṣe gbógun tìyẹ́ ọmọ yẹn. Wọ́n àdẹ mọ̀ pé ọmọ ti already di sọ́ọ̀dù, ó ti di sọ́ọ̀dù, ó ti di ìdà tó máa fi bá gbogbo wọn jà. Wọ́n gba owó lórí Florida báyìí, wọ́n ò rí fi ṣe ohun rere láyé. Bra lọ padà tà lábẹ́ stamp, odindi duplex lọ́nà kọ́ fún wọn, òfé ègè ni. Ah, kéèyàn dẹ ẹ wọ ọmọ tó bí lọ́jọ́ lọ́dún náà lọ́hùn, ọmọ ló ti dàgbà yìí. Duplex tọkọ inú gbólówá ẹ̀wẹ̀ mọ́. Ìyẹn kọ́ la bá wálé ní gbépo sí ló gbé mi wá, gbépo sí. Ẹ̀wà ó yẹ ká kò yẹ ká ṣe ṣó, ṣùgbọ́n ẹ jẹ́ àṣe ṣó, ẹ jẹ́ àṣe ṣó, kò ní bàjẹ́ fún wa. Mo máa play orin àti Yínká, àwọn ní Godmother Florida. Eégúnlá ló ń kẹ́yìn ìgbàlẹ̀. Tá bá ti parí show, òun la máa fi kásẹ̀ lẹ̀, torí eégúnlá ló ń gbẹ́yìn ìgbàlẹ̀. Godmother Florida ni. Ẹ bá a ṣe ẹ̀ show yìí, ẹ bá a ṣe ẹ̀ show yìí. Adesi 2026 by God's grace, agbára Ọlọ́run, 2026, ẹ lọ prepare fún. Ìyẹn tí ẹ̀kọ́ la bá wálé ní, ẹ má fọ̀ gbogbo yẹn, lọ prepare fún. Gbogbo ẹ̀yin tí ẹ fẹ́ attend wedding mi, àwọn ìṣe competition o, a ṣe competition, no compete compete. Tàbálẹ̀ ẹ̀ tó tún fẹ́ gbógun tiwa, ṣe rí bí Florida ṣe jẹ́ kẹ́ ṣàṣedànù, bẹ́ẹ̀ ṣe máa ṣàṣedànù nìyẹn o. A ṣe competition pẹ̀lú ẹnì kankan o. Adezi 2026 ó ti dúró, ó ti stamp, ṣó ti eyín? So ẹ jẹ́ kí ẹ máa lọ bẹ́ẹ̀, ẹ jẹ́ àṣẹ show. Ta ló lè rántí ẹ̀yin tẹ́ máa ń wo show tẹ́ kì í ṣe alákọ̀ọ́gbà àgbèyà máyégún? Ẹ káàbọ̀, mo kí gbogbo ọmọ elénìyàn ẹ̀ lẹ́ káàbọ̀. Everybody, mo kí yín. Ẹni ìjà ọba gbogbo yín pátápátá ni mo kí. Àtẹ̀yìn tẹ́ wà lórí TikTok, kò ní bàjẹ́ fún yín. Elédùmarè ò ní ṣe yín ní aláṣẹ ìdànù bí Elédùmarè ṣe ṣe àwọn ọ̀tá Florida ní aláṣẹ ìdànù. Ànígbọ̀n ọ̀tá Yèyé Mẹ̀ṣọ̀, torí wíwáyé Florida ló jẹ́ kí gbogbo wọn ṣàṣedànù lórí ọ̀rọ̀ Yèyé Mẹ̀ṣọ̀, torí wọ́n believe pé tó bá dààmú ìyẹ́ ìyẹ́ òní rẹ̀ ráyè tọ́jú ẹ̀. Ṣùgbọ́n kàkà náà ṣé ni ìyá ń le kókókó sí. Tí gbogbo yín bá ń wá àṣírí Yèyé Mẹ̀ṣọ̀ pé báwo lọ ṣe strong, ọwọ́ Florida ló wà.
Ọmọ yẹn ló di gbogbo ẹ̀wà látọ̀run. Ọmọ yẹn ló di gbogbo ẹ̀wà látọ̀run fún yẹ. Bẹ́ẹ̀ mo sọ fún yín. Ẹ̀ẹ́n tó bá nínú rẹ̀, tó bá pàdé ọmọ yẹn gan, ẹ̀ ní mọ́rú spirit tó máa bá yín ṣe. Very lovely girl. Mi ò tí ì ríro àkàndá ọmọ bẹ́ẹ̀ yẹn rí. Ìgbà tó tún wáyá, wọ́n tún sọ pé kò kì í sọ̀rọ̀, ipò ṣe yotoyoto. Tẹ́ bá rí ọmọ yóò ṣàpù bàjẹ́, ó ṣàpù bàjẹ́. Ọmọ yẹn náà dẹ̀ mọ̀, tó bá bá evil spirit wá, kò ní súnmọ́ ẹ̀, á kàn máa wò ẹ́ báyìí. But tó bá bá evil spirit wá, she will give you something. Ó máa fún ẹ ní gift ni. If you see Florida, once she give you gift, collect it from her. She will want you to collect it from her. So now, ẹ̀yin tá máa ń wo show mi, kí ni mo sọ? Ta ló lè rántí show mi Nàìjíríà tí mo lọ yìí? Mo sọ fún Yèyé Mẹ̀ṣọ́, mo ní Yèyé Mẹ̀ṣọ́ gbé pósí máa kí Florida. Now, màá sọ strategy ìdí tó fi kí Florida fún yín. Ṣe rí gbé pósí, gbé pósí, òun nìkan ló máa ń kiri pósí lórí social media yìí o. Ó kiri pósí títí títí tí àwọn ọmọ méjì tó bá wọn fi òbu ẹ̀bí báyìí, ó ta pósí fún wọn. Kì í ṣe pé àwọn ọmọ yẹn kú sọ́run o, wọ́n kú sáyé. Ìjọba ló padà gbọmọ lọ́wọ́ ẹ̀. Ẹ mọ̀ pé ẹni tọ́mọ bá kú lọ́wọ́ ẹ̀, kò ní rí àwọn ọmọ yẹn mọ́. Ìyẹn àwọn tó kú sọ́run nìyẹn. Ẹ wá rí ẹni tọ́mọ bá kú sọ́wọ́ ẹ̀ láyé, ìjọba ló máa ń gbà, kò tún ní rí wọn. Níjọ́ tó bá lọ rí wọn báyìí, àwọn ọmọ ti di ọmọ lọ́mọ, wọn á ní bye bye mummy. Àwọn ọmọ máa gba family tó ti abduct wọn lọ. Òun máa gbọ́ máa dá gbé igbó labẹ́ tẹ̀ ń gbé. So now, mo sọ fún Yèyé Mẹ̀ṣọ́, mo ní Yèyé Mẹ̀ṣọ́, gbé pósí máa kí Florida o. Ó dẹ̀ nídìí tó máa fi kí Florida, torí bó ṣe máa ń ṣe nìyẹn. Tí n bá predict gbé pósí, ẹ bá bẹ́ẹ̀ àfẹni tí n bá fẹ́ predict gbé pósí. Àwa mo bá ṣe ń tún ayé gbé pósí. Tó bá ń wà, àyí sí left. Tó bá ń wà, àyí ayé gbé pósí, àyí sí right. Ṣó ti yé yín? Now, ṣe rí gbé pósí, tó bá wá alágbàkú ayé, aládànwò, eléré ibú, tó yẹ pé orí ibú ló orí burúkú ni àyànmọ́ ẹ̀, òun ni gbé pósí. Tẹ́ bá ń gbọ́ pé èèyàn máa ṣorí ibú láyé, tẹ́ ẹ bá sì rẹ̀ nítorí ẹ burú jù láyé, ẹ lọ wo gbé pósí, orí ẹ burú gan. Torí ẹ lẹ ṣe rí pé irun ẹ bẹ̀rẹ̀ láti bí. Ẹ wò, ṣe bírun rèé, ṣe bírun. Ẹ wo ọdún gbé pósí, ibi ló ti bẹ̀rẹ̀, torí pé orí burúkú ló gbé wáyé. Ṣẹ́rí gbé pósí máa ń lo strategy kan tí ọ̀pọ̀lọpọ̀ yín ò dẹ̀ mọ̀. It will took for the person that have an intelligent and 100% IQ before you can know that Gbéposí is alágànná. Tẹ́ bá rántí nígbà tí Gbéposí wá bá Yèyé Mẹ̀ṣọ́ jà, strategy wo ló lò? The same strategy òun ló lò fún yín lọ́wọ́lọ́wọ́ báyìí. Nígbà tí Gbéposí bùṣe gàrà torí ìlara, tẹ̀m̀bẹ̀lẹ̀kún, rìkíṣí àti owó tó fẹ́ gbà lọ́wọ́ Yèyé Mẹ̀ṣọ́ tí ò rí gbà mọ́, òun ló ṣe bá Yèyé Mẹ̀ṣọ́ jà. That's number one. Ṣẹ́yìn number two, ó wá wò pé tóun bá wá decline fún yín níta pé à owó tóun ò rí gbà lọ́wọ́ Lizzy Anjorin ló jẹ́ kóun bá wọn jà o, àbí iye owó tóun expect kí Yèyé Mẹ̀ṣọ́ máa fún òun ní every month kọ́ ló ń fún òun ló ṣe bá wọn jà. Gbogbo yín máa blame ẹni. Kí ló ṣe? Ó ní pé tóun bá ń bá ìyá jà, òun ò kí ń bá ọmọ jà, wípé torí pé òun wish ọmọ yán níbo, òun wish ọmọ yán níbo ní ọdọ shenanigans ó lóun wish ẹ yẹn, torí ẹ̀ ní Lizzy Anjorin ṣe ń bóun jà. Abẹ́ ti gbàgbé? Ẹ má jẹ́ alákọ̀ọ́gbàgbé o, ẹ máa rántí o. Ṣẹ́rí strategy yẹn, ó mọ̀ pé tóun bá lo strike ọ̀rọ̀ yẹn, àwọn tó jẹ́ ọ̀tá Yèyé Mẹ̀ṣọ́, wọ́n máa sáré accept òun. Sọ̀rọ̀ mi yé yín? Àwọn tó wá jẹ́ ọ̀rẹ́ Yèyé Mẹ̀ṣọ́, àwọn náà á tún fẹ́ bínú díẹ̀ pé ṣé Yèyé Mẹ̀ṣọ́ ò kì í ṣàbíamọ ni, wípé èèyàn ṣe máa wish èèyàn ní congratulation tó máa wá di ọ̀tá. Dájúdájú, Yèyé Mẹ̀ṣọ́ kò kì í ṣe èèyàn tó dáa. So ọ̀tá méjì ló rà fún Lizzy Anjorin nígbà tó máa bá wọn jà, whereas irọ́ ni. Bó ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti fẹ́ báyàn jà, ó máa wá irọ́ tó jẹ́ pé ògidì irọ́, tó jẹ́ pé gorodomu irọ́, container irọ́. Ẹ mọ bó ṣe ń ru container tó ń ta gàrí ẹ̀ yẹn, container irọ́ ló fi máa ń order irọ́. Ọlọ́run tó ti ń order irọ́ yẹn, Ọlọ́run mọ bí tó ti ń order irọ́ yẹn. Mo sọ pé ìyá ẹ̀ tó rìn lọ tó sinmi àǹjọ̀dún tó jẹ́ kí ìyá ẹ̀ rìn lọ, ẹ mọ̀ kọ́ ní ìyá ẹ̀ rìn lọ, wọn ò rí òkú ìyá ẹ̀. Ìyá ẹ̀ rìn lọ tó fọwọ́ járí wọnú ọjà ni.
Bí ìran àgànná, àjọ̀nú tó jẹ́ kí ìyá ẹ̀ rìn lọ, tó lu kolokolo ayé ṣé tí ìyá ẹ̀ fi rìn lọ, àjọ̀nú yẹn ló máa ń gbé irọ́ yẹn wá fóun pẹ̀lú container. Now, ìgbà tó ti wá ra landed soft yẹn, tó ní tóun bá ń bá ìyá jà, òun ò kí ń bọ́mọ jà, òun ò kí ń wish ọmọ ní evil, pọmọ innocent. Once tó ju ọ̀rọ̀ yẹn, àwọn ọ̀tá Yèyé Mẹ̀ṣọ́, wọ́n attack Yèyé Mẹ̀ṣọ́ pé ó nínú re ní gbépósí, wípé Yèyé Mẹ̀ṣọ́ ò nínú re ló ṣe ń bọ́mọ jà. Nǹkan tó fi ta Yèyé Mẹ̀ṣọ́ síta nìyẹn o. Immediately tó bẹ̀rẹ̀ sí ní bú Yèyé Mẹ̀ṣọ́, kí ló ṣe? Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Florida, ẹni tí ò ń bọ́mọ jà. Ó bẹ̀rẹ̀ sí ní ṣe kíni? Ó bẹ̀rẹ̀ sí ní ṣépè fún Florida, ó ń bú Florida di ìjẹta yìí. Ó sì ń blog oyún Yèyé Mẹ̀ṣọ́ o, oyún tí wọ́n ní táwọn àtọkọ wọn fi jọ wà ní sitting room, tí Yèyé Mẹ̀ṣọ́ fi káwọ́ sẹ́yìn ọkọ wọn báyìí, tọ́jọ́ enjoy ara wọn. Ó sì blog oyún yẹn pé Lizzy Anjorin gbé ọmọ wèrè lọ síbi tó ti rí olóyún rọ́bà. Nǹkan tó fi title fídíò yẹn nìyẹn. Wọ́n send ẹ̀ sí mi, mo rí, torí èmi ò kì í visit page yẹn. Ó sì ṣe bẹ́ẹ̀ o. Florida ló ń bú yẹn o, whereas àwọn ọmọ tiẹ̀ tó ti rarìn la, tó ti rarìn sọ́run, tó ti rarìn fẹsẹ̀ sí, àwọn ọmọ ẹ̀ tó ti parẹ́ máyé lára lọ́dọ̀ àwọn UK government social, kò lọ, kò tí mọ́jọ́ tó máa rí wọn. Àkọ́bí ẹ̀ nìyẹn lọ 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 tọ́ nìyẹn ṣàṣẹ́wó níbi tó ti àdọ́ tiẹ̀ sí, second born ẹ̀ lọ́tútù gbà lọ́wọ́ ẹ̀ o. Ó sì blog Yèyé Mẹ̀ṣọ́ pẹ̀lú oyún ọmọ yẹn o. Now, kí ló wá ṣe lénìí? Olórí ibú, aṣièrè nínú àwọn abiyamọ, alágànná, ọ̀dẹ̀ amukumẹ́kọ, onílàpálàpá lóbò, gbogbo ara ẹ̀ báyìí ara ti sán pa. Ọlọ́run ló mọ bù. Mo ti rí gbẹ̀rẹ̀bí láyé, ipe èèyàn ní gbẹ̀rẹ̀bí, mi ò ríru gbẹ̀rẹ̀bí àgbákò rí. Ara gbé pósí ni mo ti kọ́kọ́ rí gbẹ̀rẹ̀bí àgbákò nílé ayé mi. Wọ́n máa sọ pé àríró eléèrí àfíndẹ́rùbọ̀ lọ́rọ̀. Èmi ò ríru gbẹ̀rẹ̀bí yẹn kó sọ pé èèyàn ní gbẹ̀rẹ̀bí àgbákò, gbẹ̀rẹ̀bí òfò, gbẹ̀rẹ̀bí ìyà, gbẹ̀rẹ̀bí tó yẹ pé àrà ló sàn pa gbẹ̀rẹ̀bí yẹn. Àwọn àrà ẹmọ àrà thunder tó yẹ pé tí òjò bá fẹ́ rò, máa ṣe pàràpàpàpàpà. Wọ́n á sọ pé lightning, àrà ló sàn pa ara ẹ̀, tó yẹ pé àrà yẹn ló fa, lightning ló fa gbẹ̀rẹ̀bí, òun ló fà á sí lára. Tẹ bá rí àwọn gbẹ̀rẹ̀bí àgbákò, ah, ṣé bí ara rèé, ṣé bí àti láwọn tó bóra rí dáadáa. Mi ò rí gbẹ̀rẹ̀bí ara gbé pósí, máa ti kọ́kọ́ rí gbẹ̀rẹ̀bí àgbákò. Now, nígbà tí gbé pósí máa bọ́ta, ó wá bẹ̀rẹ̀ sí ní ṣàdúrà. Kò ní dáa fún ẹ, ó ní ṣàwọn tó dájẹ. Gbé pósí, who your prayer help? Ìwọ tó ṣàdúrà tàdúrà ẹ ò gbà, tọ́lọ́run gbàdúrà tó fi gbọmọ méjì lọ́wọ́ ẹ, tó fi bá wọn ràrìn la. Ìwọ tó jèrè ọkọ, tó tún bímọ méjì, tó tún fún wọn ṣèní àkàrà, tó fi wọn ṣòfò dànù, tó fi wọn ṣòfò dànù sí United Kingdom. Gbogbo èèyàn lọ UK, wọ́n kéré òkòdélé. Olórí burúkú ẹ ṣe ni wọ́n parẹ́ mọ́ UK lára. Ṣé Florida fẹ́ àdúrà ẹ? Kò ní dá fún ẹ, kò ní dá fún àdúrà ẹ. Hold your prayer to yourself. Florida doesn't need your prayer, torí onínú níbí ni ní ẹ, ìkà ni ẹ. Ọmọ tó ti ṣépè fún ẹ jẹ́ bá ń bèrè lọ́wọ́ wèrè alágànná gbé pósí, who send you prayer? Sórí ọ̀dọ̀ Yèyé Mẹ̀ṣọ́ yẹn, àti tilẹ̀kùn mọ́ ẹ, àti fi kọ́kọ́rọ́ pamọ́. In fact, mo ju kọ́kọ́rọ́ ẹ̀, mo lọ jù sínú odò. Orí odò tí mo fi wọ́n yẹn, odò Olúwẹ̀rí màá gbọ́ òjò, ibẹ̀ ni mo lọ ju kọ́kọ́rọ́ ẹ̀ sí. She can never have anything to do with you for the rest of her life. Gbé pósí, day your day. Florida didn't need your prayer. Àrà ti sán pa ẹ́ tẹ́lẹ̀. Lọ fi àdúrà yẹn, lọ fi tún gbogbo àwọn ọmọ ẹ méjèèjì tí United Kingdom gbà, lọ fi àdúrà yẹn bring wọn back. So far tí àdúrà tọ́lọ́run ò gba àdúrà yẹn lórí àwọn ọmọ ẹ, don't ever bring that your stinking mouth on Florida. Keep on insulting that baby and keep on doing what you love to do best. Nobody wants you now. Ẹ mọ̀ nǹkan tó fi ṣe bẹ́ẹ̀, màá sọ reason tó fi ṣe bẹ́ẹ̀ fún yín. Reason tí gbé pósí ṣe bẹ́ẹ̀ ni pé kọ́ lè sọ pé, ah, abiyamọ ni o. She want to subject Yèyé Mẹ̀ṣọ́ to public ridicule for the second time. I will tell you again now. Káwọn èèyàn lè sọ pé, ah, oh, oh, abiyamọ ni gbé pósí o, pẹ̀lú bó ṣe ń bá Lizzy Anjorin jà tó. Look at, she pray for Florida, she wish Florida happy birthday. Eh? Ìkọ́ta ní kí Lizzy Anjorin ṣe nìyẹn lórí ọmọ Yánníbo, wípé kó wish ọmọ Yánníbo ní happy birthday. Lizzy Anjorin ò wish ọmọ ẹ, sorry, Lizzy Anjorin ò wish ọmọ Yánníbo happy marriage life, but look at Gbépọ́sí.
Àbíamọ ni Gbẹ́pọ́sí pẹ̀lú bó ṣe ń bá Lizzy Anjorin jà. Gbẹ́pọ́sí wá wish Florida. Irọ́ ló ń pa o. Inú Gbẹ́pọ́sí tí wọ́n gbọ́.